Gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ibi tẹ́nìkan ṣe dé o, ibi tẹ́nìkan ṣe dé o, àròyìn. Ibi tẹ́nìkan ṣe dé tó ló fi sú mi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi. Tí bàbá lòkè bá parí iṣẹ́ yẹn o. Ibi tẹ́nìkan ṣe dé o, àròyìn. Ibi tẹ́nìkan ṣe dé tó ló fi sú mi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi. Tí bàbá lòkè bá parí iṣẹ́ yẹn.
Púpọ̀.
Báyìí ní ilẹ̀ bọ̀rọ̀ tí kò fi mo ti dé. Láti mò ń bẹ̀ o, ọba Ọlátòkun bọ̀.